Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn olóṣèlú àsìkò yìí lọ́ba ní àwọn àìní wá sí ìlú kúlẹ̀ bákùnrin bá máa wo àìní wá sí ìlú, obìnrin bá máa sọ olú ayé wá sí ìlú. Ẹ wo gbà tó sì ń bá bọ̀ wá o, ọ̀pọ̀ ìjíjẹ àwọn afárá wọn ó wù mí lọ́kàn mi àbíkẹ́ máa bí ìbejì ọlọ́dọ́gbọ́ rẹ̀ ó máa bí ìbejì àìkẹ́ lákọlábo àìdé àìdé wà sí ìlú ayé. Ẹni wọ́n fẹ́ sọ́kọ̀ òde wọ́n fọwọ́ ẹ̀gbẹ́lẹ̀ owó ọlọ́mọ bá ló fi ṣe ayé mọ̀ pé wọ́n ká oṣù wọn kan tó bá dálẹ̀ ọ̀rọ̀ ẹlẹ́dọ̀ ọ̀rọ̀ àgbà. Ó yẹ ìyá ìdè o, ọ̀rọ̀ ẹlẹ́dọ̀ ọ̀rọ̀ àgbà.
Ọjà ajáde ní àtàtà wọ́n tún bẹ̀rẹ̀ sí rárá wa tọ́jà wọ́n tún bẹ̀rẹ̀ sí gbé wálé ọ̀rọ̀ ẹni sọ̀rọ̀ ọ̀tá ayé mọ̀ pé wọ́n ata ọ̀dà wọ́n wá bá ta rẹ̀ àlàó tó sí ọ̀rọ̀ mi lọ́rọ̀ ata kálóso ọ̀rọ̀ mi lọ́rọ̀ ata. Àtàtà la gbé ká sọ́jà o ọmọ aráyé fẹ́ra ta wálé báyé ṣe bí. Ọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀ kí ní ìbọn ò lè ṣe. Ọ̀rọ̀ sọ̀rọ̀ ìbò kí ní ìbọn ò lè ṣe. Ọlọ́mọ máa ṣe àtọ̀sán òru àti òfurufú àti ìlú òyìnbó àti ilẹ̀ Nàìjíríà ó ṣe tó ń bá mi ṣàríyó tó ṣe ń bá mi ṣàríyó òrìṣà ṣe fi mi àlàwọ̀ adé àtọmọṣẹ́ àtọ̀gá àtẹrẹ àfọ̀rẹ́ ọlọ́run máa pa wá ní kékeré jẹ́ ká túbọ̀ dágbà lágbà lájọ ìgbàdúgbò. Olú ayé aláìlè o kó máa láyé títí má gbàgbé gbogbo wa ọ̀fẹ́. Fún mi, fún mi, fún mi, fún mi, fún mi. Àǹtí fún mi, fún mi. Ó kú ìnáwó fún mi. Ó ní àlájá làwọn ẹgbẹ́ lẹ́yìn ẹ̀fí sápò. Ibi tó ti mọ́wọ́ jáde àgbà náà ló wọ́n bẹ̀ láéláé lè fi fún mi láyọ̀ mi. Èèyàn náà láti pẹ́ bẹ́bí. Àkọ́kọ́ mi bẹ́bí o. Àkọ́kọ́ wa dé tutù beautiful sí mi ọ̀pọ̀ tọmọ bí owó àyàfẹ́ wá sí ìhù ọ̀rọ̀ sọ̀rọ̀ kí ni kan lè ṣe o. Ọ̀rọ̀ sọ̀rọ̀ kí ni kan lè ṣe. Mo ní ẹgbẹ́ ìfẹ́ jòkó jẹ́ ẹgbẹ́ ìfẹ́ jòkó jẹ́ ọ̀rọ̀. Gbogbo káláyọ̀ ló sọ ẹ̀kọ́ káláyọ̀ ẹ̀sìn ọ̀gbọ̀n ìṣàbọ̀lá. Ẹgbẹ́ ìfẹ́ jòkó jẹ́. Ìmọ̀lẹ̀ wọ ìgbòho yẹn ṣe tó máa ṣe. Àwọn méjèèjì wọn jọra wọn mọ́ra wọn. Oǹdó àti Èkìtì ìkan náà ní. Àfọwọ́ ìwọ làwọn ohun tó máa ṣe. Ìwọ làwọn ohun tó máa ṣe. Ẹnu àkọọ́lẹ̀ aláìlè ọjọ́ ayé wọ́n á sọ̀rọ̀ láti ìlú. Àwọn òyìnbó mi kú kálẹ̀. Sáfìsì. Àwọn wọ́n dára ẹgbẹ́ ìjọba ẹgbẹ́ ìjọba wọn ní ọ̀run àwọn. Òyìnbó ti fún yàrá ẹgbẹ́ àsìkò yìí ó pẹ̀lẹ́pẹ̀lẹ́ láti àlọ́ ṣe nínú ìpàdé lọ́wọ́ ẹbí. Ẹ má gbàgbé sẹ́rí kí o ṣe bá wà. Ẹ má gbàgbé sẹ́rí kí o ṣe bá wà. Ṣé báwọn láláṣẹ àtẹ̀tò ẹ má gbàgbé gbàjáde lóde gbàjáde nínú ọmọ lára. Wò ní. Alábàlọ́lá. Alábàlọ́lá.
Kálá. Mákindé ọmọ Fásilé. Gbogbo nígbà mẹ́wò wọn. Gbogbo wọn náà kọ̀ṣẹ́ ilé wọn gbogbo. Gbogbo wọn ni wọ́n pọ́n mi lé. Gbogbo wọn ni wọ́n fẹ́ mi lé. Agbábọ̀ ọkùnrin àmì o. Mọ́sílé mọ́sílé. Kàkàlà aláwìyé dà. Àyìnlá ìgbà ń kọ́. Gbogbo Mùsùlùmí àbúrò mi kọ́. Gbogbo owó pọ̀ rẹpẹtẹ. Mo ti ní kíkẹ́. Kíkẹ́ mi bèbí. Ọmọ tuntun tó fà dúdú kíkẹ́. Mọ́sílé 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 o. Mọ́sílé mọ́sílé. Mọ́sílé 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 mọ́sílé. Èèyàn dè mọ́ ẹ̀sìn. Ó yàn dè mọ́ dè mọ́. Ẹ̀sìn ẹ̀sìn dè mọ́. Ṣábà. Ṣábà o, ṣábà. Ẹ̀yà tó lọ́nà o, bàbá bọ̀. Ọ̀gá ò lè lóko, èmi gan lóko. Ọ̀gá ò lè sílà, èmi gan síbílà. Gbẹ́lẹ̀ wojú rẹ̀, gbẹ́lẹ̀ wojú rẹ̀, gbẹ́lẹ̀ wojú rẹ̀. Ọ̀gá ò lè lóko, èmi gan lóko. Jésì, ìwọ ló gbọ́dọ̀ lóko. Èmi ti lọ sí Àyìndé o, màá sì lọ. Lọ́wọ́ bí wọ́n sì lè Àyìndé o. Lọ́wọ́ bí wọ́n sì lè Àyìndé o. Lọ́wọ́ bí wọ́n sì lè Àyìndé o. Ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn. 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 Yé o bàbá. Ó wọ́n lọ́wọ́ bá lókè dépò orí ló bá ẹ̀ ṣe. Olúwayé ẹ̀yin jọlá Ọlọ́run orí ló bá ẹ̀ ṣe. 50 ọdún lórí stage orí ló bá ẹ̀ ṣe. Ọmọ ògùn tó àṣọṣe. Lábílẹ̀ máa gbọ́ gbogbo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.